Ọmọ Yorùbá o, èèwọ̀ lè wo. Ọmọ Yorùbá o, èèwọ̀ lè wo. Ọmọ Yorùbá o, èèwọ̀ lè wo. Ó ti pẹ́ tí bàbá wa Ògúndé ti kọrin Yorùbá ronú, ṣùgbọ́n èmi á wá wípé Yorùbá, ọ̀rọ̀ wa ti kò lẹ́ni tí ń ronú. Ẹ̀já rorí ra wa wò, ká rorí bóyá tá a bá rorí, à á lu ọpọlọ wa síbi tó yẹ ká lò sí. Ìròyìn kan tẹ̀ mí lọ́wọ́ pé ilé ẹjọ́ ti dá olórí Miyetti Allah tí ń pa kúkúrú, tí ń pa gúngùn, ó ti dá láre. Wọ́n ní kó máa lọlé. Sunday Ìgbòho tó ní ẹ má pọ̀ ọmọ Yorùbá mọ́, tí ò pààyàn, tí ò lò fi ìran Yorùbá, ìran Nàìjíríà, tí Nàìjíríà gbẹ́sẹ̀ lé gbogbo dúkìá ẹ̀, tẹ́tù gbé tán gbé wanted lé lórí. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kílẹ̀ ń wò? Ṣèbí ẹni pé bí a ti bí ẹrú, bẹ́ẹ̀ náà la bọ́mọ. Ṣé oyè tó tọ́ sí Fúlàní, ṣe kò tọ́ sọmọ Yorùbá ni? Miyetti Allah, they have a bad record pé wọ́n pààyàn lójoojúmọ́ ni. Sunday Igboho did not have a record, a bad record pé ó pààyàn. N tó ń sọ náà ni pé ẹ má pọ̀ ọmọ Yorùbá mọ́. Nigeria government gbẹ́sẹ̀ lé gbogbo property yẹ. Nigeria government ní pé kó fò kó nìṣó. Miyetti Allah, ṣé torí pé ó jẹ́ Fúlàní? Yorùbá, ṣé torí pé àwọn Miyetti Allah sọ wípé àwọn làwọn ní Nàìjíríà náà fi ń fìyà jọmọ títí wa? Ẹni tó ní ẹ má pa wá mọ́, ẹ má pa ìran mi run, Buhari gbé embargo lé lórí. Tinubu débẹ̀, kò lè gbé embargo kúrò. Gbogbo account ọmọ Adéyẹmọ ní Nàìjíríà gọọmẹ̀ntì gbẹ́sẹ̀ lé. Ìgbà wo náà ìmú Miyetti Allah tí Nàìjíríà ní kó máa lọlé? Ẹni tí ń pa kúkúrú, tí ń pa gúngùn, wọn dá láre. Ẹni tí ò pa àyàn, wọn ní kó fòkó nìṣó. Yóò bá ẹjẹ́ àròrí wa o.